Kí ni mítà, kìlómítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Yorùbá? Àwọn àbá mi nìyí. Mítà á jẹ́ ìfẹ̀. Bí àpẹẹrẹ, okùn ìwọ̀n nǹkan tí mo mú dání yìí níbi tí mo mú dé yìí jẹ́ ìfẹ̀ kan táwọn olóyìnbó á pè ní 1 meter. Tí mo bá tún fà lọ síwájú tó wá di ìlọ́po méjì, á wá di wípé mo ti ní ìfẹ̀ méjì táwọn olóyìnbó á máa pè ní 2 meters. Béyìí bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé mítà jẹ́ ìfẹ̀. Decameter tó jẹ́ 10 meters á jẹ́ ìfẹ̀wá tápèjá rẹ̀ jẹ́ ìfẹ̀ lọ́nà 10. Bákan náà, hectometer tó jẹ́ 100 meters á jẹ́ ìfẹ̀rún tápèjá rẹ̀ jẹ́ ìfẹ̀ lọ́nà 100. Báyìí gan-an náà lọ̀rọ̀ ṣe rí fún kilometers. Kilometer tó jẹ́ 1,000 meters á jẹ́ ìfẹ̀lẹ́gbẹ̀rún tápèjá rẹ̀ jẹ́ ìfẹ̀ lọ́nà 1,000. Megameter á jẹ́ ìfẹ̀lẹ́gbẹ̀ tápèjá rẹ̀ jẹ́ ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ẹ má gbàgbé, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní million. Gigameter á jẹ́ ìfẹ̀lẹ́gbèjì tápèjá rẹ̀ jẹ́ ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbèjì. Ẹgbẹ̀lẹ́gbèjì ní billion. Terameter ìfẹ̀lẹ́gbẹ̀ta ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀ta. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ta ní trillion. Petameter ìfẹ̀lẹ́gbẹ̀rin ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀rin. Hexameter ìfẹ̀lẹ́gbàrún ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbàrún. Zettameter ìfẹ̀lẹ́gbẹ̀fà ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀fà. Yottameter ìfẹ̀lẹ́gbèje ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbèje. Ronameter ìfẹ̀lẹ́gbẹ̀jọ ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀jọ. Quettameter ìfẹ̀lẹ́gbẹ̀sán ìfẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀sán. Kí wá ní dẹ́símítà yóò jẹ́? Ohun táwọn olóyìnbó máa ń pè ní dẹ́símítà ni pé tá a bá mú ìfẹ̀ kan tá a wá dá sí bíi ọ̀nà 10, ọ̀kan lára àwọn ìdá mẹ́wàá yìí ni wọ́n máa ń pè ní dẹ́símítà. Níbàámu pẹ̀lú àbá tí mo mú wá yìí, dẹ́símítà á wá jẹ́ òfẹ̀wá tápèjá rẹ̀ jẹ́ òdì ìfẹ̀wá, sẹ́ńtímítà òfẹ̀rún òdì ìfẹ̀rún, mílímítà òfẹ̀lẹ́gbẹ̀rún tápèjá rẹ̀ jẹ́ òdì ìfẹ̀lẹ́gbẹ̀rún, máíkrómítà òfẹ̀lẹ́gbẹ̀ tápèjá rẹ̀ jẹ́ òdì ìfẹ̀lẹ́gbẹ̀, nánómítà òfẹ̀lẹ́gbèjì, píkómítà òfẹ̀lẹ́gbẹ̀ta, fẹ́mtómítà òfẹ̀lẹ́gbẹ̀rin, attometer òfẹ̀lẹ́gbàrún, zeptometer òfẹ̀lẹ́gbẹ̀fà, yoctometer òfẹ̀lẹ́gbèje, rontometer òfẹ̀lẹ́gbẹ̀jọ, quectometer òfẹ̀lẹ́gbẹ̀sán. Ṣó lọ bẹ́ẹ̀? Tó bá lọ bẹ́ẹ̀, ẹ kọ sábàlá àríwísí pó lọ bẹ́ẹ̀. Tí ò bá lọ bẹ́ẹ̀, ó yá, ẹ tún yá mi ńlá káyè.